Hello. Hello, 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 ẹ̀yin èèyàn mi. Ó máa lágbára o. Ilé ayé yìí ó máa gbẹgẹ́ o. Àrífín ayé yìí máa ti pọ̀ jù. Pàápàá jùlọ, kábíyèsí gan ló fi rẹ̀ wọlé. Òun ló fi rẹ̀ sí gbogbo ipò nonsense tán bá argue gbogbo, tán bá play gbogbo àwọn rubbish yẹn. Kó díndín ọba ìlú. Kó wà kó jẹ́ pé àtajá àtẹran náà máa sọ̀rọ̀ sí anyhow. Kó má tiẹ̀ ní bẹ̀rù. Tó bá jẹ́ pé kábíyèsí ti mú gbogbo àwọn olórí yẹn tó ti wọ́ gbogbo wọn dànù kúrò láàfin. Gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ò ní, wọ́n ní wọ́n fi máa rẹ́ kábíyèsí. Wọ́n ní bàbá Mariam, wọ́n ló ti ṣe, wọ́n ní ex-commissioner of police ni, Ìgbádàkodò, yàfọ́ pé ó rìn fẹ́lẹ́fẹ́lẹ́ wá sí ààfin kábíyèsí Ọ̀jájá. Ó bá ní pẹpẹ sí o. Ó ní pẹpẹ sí o pé òun wá bá kábíyèsí, kí kábíyèsí jọ kó bá òun pe Naomi, pé kó lọ bá òun pe Naomi, pé òun fẹ́ rí Naomi. Naomi tán sọ pé ṣe ló threaten ọmọ òun, pé ọmọ òun Mariam, pé ó ní kò, wọ́n ò jẹ́ kí ọmọ òun Mariam gbádùn, pé ṣe ló threaten ẹ̀, pé so òun fẹ́ mú lọ sí police station. Òun wá láti lọ mú Naomi lọ sí police station. Òun fẹ́ arrest ẹ̀ kó lọ kọ statement undertaking pé tí nǹkan kan bá ṣe ọmọ òun, pé tí nǹkan kan bá ṣe, tí nǹkan kan bá ṣe ọmọ òun ṣá, pé kí Naomi kọ life kíní kan fún, life undertaking, pé orí ò gbọdọ̀ fọ́, ẹ̀dọ̀ ò gbọdọ̀ dùn, kò gbọdọ̀ kọsẹ̀, kò gbọdọ̀ dákú, kò gbọdọ̀ ṣe gbá, kò gbọdọ̀ ṣàwo, kidnapper ò gbọdọ̀ gbé, àwọn olè ò gbọdọ̀ dá lọ́nà, àwọn kíní kan ò gbọdọ̀ ṣe. Tí nǹkan kan bá ṣe pẹ́rẹ́, kí Naomi sọ, kí Naomi lọ sign pé òun ni ẹni tó fà á, òun ni ó máa responsible fún nǹkan kí nǹkan tó bá ṣe ọmọ tòun, torí Naomi ń threaten ọmọ òun. Ó ń fi ikú threaten, ó ń fàìsàn threaten, ó ń fi gbogbo nǹkan tí ò dá fi threaten ọmọ òun. Pé nítorí ẹ lòun ṣe wá, wíwá tóun wá ní pé kóun wá mú, kóun mú, òun fẹ́ lọ arrest Naomi. Ní gbogbo nǹkan. Ó jẹ́ ikú orí burúkú kan tó bá tún pa á pẹ̀lú ibi tó ti lọ ń ṣe oríṣìíríṣìí. Òun tó lọ ń pa gbogbo àwọn babaláwo káàkiri. Àwọn ọmọ babaláwo mélòó ló ń wá ọmọ ẹ̀ Mariam pé kán mú lọ sí station àbí kó lọ sign undertaking? Ṣé ẹ̀ ń rọ́rọ̀ ń gbòòrò ẹnu? Àfi kọ́lọ́run kó ṣàánú wa. Ọlọ́run kó ṣàánú wa. Ṣé ẹjọ́ man yẹn wà ní? Wọ́n nígbà tí kábíyèsí wá dá lóhùn, pé kábíyèsí ní ẹ̀hẹn, ṣé nǹkan tó bá wà lélẹ̀? Pé tí ò bá jẹ́ kó jẹ́ ó dàgbà jù mí lọ. Pé torí pé ó jẹ́ àgbàlagbà lòun ṣe fẹ́ fi ọ̀wọ̀ yẹn wọ̀ ẹ́. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, pé tó ọmọ ọkùnrin kan tó dàbí ẹgbẹ́ òun tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ kó wọnú ààfin òun wá bá òun, kó máa bá òun sọ àwọn ọ̀rọ̀ àpà, ọ̀rọ̀ wèrè lẹ́nu, pé òun bá bú ṣàì, òun á kọ́kọ́ dà fojú lù gidi gan. Ìfọ́jú olóyè òun kọ́kọ́ máa dàbò pé kó wá get out kúrò láàfin òun. Òun ò ní ṣe torí pé mo fẹ́ ọmọ ẹ̀, torí pé kíni. Òun ti release ọmọ ẹ̀ tipẹ́. Kí lòun fẹ́ fi ṣe? Kó máa mú ọmọ ẹ̀ lọ. Kó òun release ìyàwó tòun. Ó ṣe béèrè tó bá jẹ́ pé ó jẹ́ bàbá dáadáa, bàbá gidi, bàbá tó rí ẹ pé, wàá béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Kí ló lè fà á tí Naomi bá ti jẹ́ pé Naomi ti ẹ̀ threaten ní life ọmọ ẹ̀? Ó béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé kí ló lè fà á tí Naomi fi ń threaten ẹ̀. Pé so, ó ní, kò sí ẹjọ́ gidi tó wá sọ níbí báyìí. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Lọ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Ó béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé kí ló fà, kí òun ni, kí ló fà á tí wọ́n fi ń threaten ẹ̀. Lọ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé nǹkan tó ń ṣe ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fà á. Tí ikú bá fẹ́ pa ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ló fẹ́ fọwọ́ ara ẹ̀ fà ikú. Tí ìjàmbá bá fẹ́ mú ọmọ ẹ̀ ló fẹ́ fọwọ́ ara ẹ̀ fà ìjàmbá sí rẹ̀ lára. Kó òun release ìyàwó tòun kó wá mú lọ sí station. Wọ́n ní kábíyèsí walk bàbá yẹn out. Pé torí pé ó jẹ́ elderly man. Wọ́n ní like father, like a daughter.
Ṣé ẹ̀ rí pé ọpọlọ gbogbo wọn ó yòrò? Queen Naomi, ṣé bí ò bá tiẹ̀ ríran, ṣé kò gbọ́ràn? Kò mọ̀ pé kò rí, kò mọ̀ Naomi pé Naomi ọmọ jẹ́jẹ́ ni. Kò mọ̀ pé Naomi ò tiẹ̀ rí, kò rí téèyàn rò láyé ẹ̀. Ọmọ ọlọ́mọ. Ìwọ bímọ àpà, ìwọ bímọ ọ̀ràn. Ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní hùwà pálapàla. Ìwọ wá ní ó tún wá fẹ́ ọkọ ọlọ́kọ, ó wà nílé onílé, ó ń da lérú. Ìwọ wá ní ẹni tí ọmọ ẹ wá bá nílé pé ó fẹ́ lọ arrest ẹ̀, pé nǹkan kan ò gbọdọ̀ ṣe ọmọ ẹ. Àbí ọmọ ẹ ni kó tẹ̀ ń fún, kó bá wí níbi tí wọ́n ti ń bọ́ ọmọ wí pé kí ló wá lọ sílé onílé. Ìwọ ló lọ bá èèyàn ní ilé ẹ̀ láti wá ṣe jàmbá fún. Ìwọ yẹn ló wá sọ pé ẹni tọ́mọ ẹ wá bá nílé, tọ́mọ ẹ ń ṣe bá, tó ń sá eré ọmọ ẹ, ìwọ ní kí, tọ́mọ ẹ ń sáré ẹ̀, ìwọ ní ọmọ ẹ ló jàre. Ṣé ẹ̀ ń rí ilé ayé àbí ẹ rí? Torí ẹ mo sì kọ́kọ́ sọ pé kábíyèsí, kábíyèsí ló fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́. Tó bá jẹ́ pé ó ti palẹ̀ gbogbo wọn mọ́, kán kúrò ní kì í ṣe ẹnìkan máa gbójú gbóyà kan pé ó máa rìnrìn àbùkù, ìrìn àràkà wá bá kábíyèsí láti máa sọ ìsọkúsọ. Eléyìí lágbára o. Eléyìí lágbára o. Ṣé ẹ mọ̀ pé ilé ayé yìí ẹ̀dẹ ni. Wọ́n lẹ́ni yáwọ́ ni Jésù ń gbé. Kì í ṣe ẹni yáwọ́ lògún ń gbé. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kọ́lọ́run má fìyà jẹ wá. Kọ́lọ́run má yẹ. Bẹ́ẹ̀ tí gbogbo èyí tó ń ṣe yẹn, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló dá gbogbo wa sílé ayé yìí. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń sin èṣù, èṣù máa ń ṣe ni. Èṣù máa ń ṣe pa. Tó bá jẹ́ pé wọ́n mọ Ọlọ́run gidi ni, at least irú ọ̀rọ̀ pálapàla tí bàbá yẹn wá sọ láàfin kò yẹ kó tẹnu ẹ̀ jáde. Kò tí ẹ yẹ kó kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Kó béèrè lọ́wọ́ láti wá sáàfin, kó béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé kí ni nǹkan tó wá délé kábíyèsí. Ṣé ọkọ tó ń fún ẹ láàárọ̀ àbí ọkọ tó fẹ́ láàárọ̀ tó dáná fún wa láàárọ̀, ṣé òun lélẹ̀? Tí wọ́n bá tiẹ̀ fojú ẹ rí ṣìkàṣìkà, tó bá jẹ́ pé bàbá gidi, ó máa sọ fún ọmọ ẹ̀ pé tí wọ́n bá fojú ẹ rí rẹ́dẹ̀rẹ́dẹ̀, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ torí ìwọ ló kọjá ààyè tó wá disturb Queen Naomi nílé ẹ̀, nílé ọkọ ẹ̀. Ìwọ ni wọ́n threaten ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé èèyàn tiẹ̀ burú jáì pé Naomi ẹ̀ ká tiẹ̀ sọ pé Naomi burú, ó ṣe kíni. Ṣé kò yẹ kí o sọ fún ọmọ ẹ pé kó palẹ̀ ẹrù ẹ̀ mọ́ kó kúrò ńbẹ̀ torí bẹ́ẹ̀ yẹn ò lè gbà? Tí wọ́n bá tiẹ̀ fẹ́ nǹkan tójú ẹ wá lójú ẹ rí. Tí wọ́n bá tiẹ̀ fi ẹ́ ṣe ṣìkàṣìkà, tí wọ́n fi ẹ́ ṣe rádaràda, tí wọ́n fojú ẹ gbolẹ̀. Ṣé ó yẹ kí bàbá burúkú kó wá síbẹ̀ wá máa sọ̀sọkúsọ? Ah, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́yìn náà bá mi dá sí. Ẹ dá sí torí a jọ ń pé gúnmọ̀ ni wọ́n ń pé, à ń pé, wọ́n ń pé gọ̀. Ẹ bá wa dá sọ̀rọ̀ ẹ kẹ́ fi sínú comment section. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa, ẹ bá wa love ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Torí ọ̀rọ̀ yìí tí n bá ní ká máa fa ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ní fagbó tí ó máa dàbí pé torí inú yẹn tí ẹ ti bí, ó ti ń bí mi. Inú ń bí mi. Bí pé kí n rí bàbá yẹn kí n fà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kó rẹ́ni sọ̀rọ̀ fún. Ah ah, kí ló dé táwọn ẹlòmíì kan jẹ́ pé wọ́n ò ní ọpọlọ tán fi ń ronú? Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ má bínú jàre torí mo ti fẹ́ bínú gan. Ẹ ṣé, ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ ṣé o. Bye.